Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àwọn orúkọ tí orúkọ tí orúkọ sílẹ̀ tí wọ́n kú fún. Àwọn orúkọ Aláàjì Aláàjì Tájú nínú kí ló kọ sí ọ? Oníṣáàdù Túndé ní ẹrù ṣáàdù ló ń jẹ́. Túndé Túndé ní ṣáàdù ló ń jẹ́. Túndé Túndé ní ṣáàdù ló ń jẹ́.
Kíkà ó sọ pé Ìṣọ̀lá bàbá bọ́dún Bísímílà. Adékúnlé ọlọ́run má jọ̀wọ́ olùlẹ̀ bí òkú. Ẹ bá mi ṣá ní fúnná. Mọ́láìkà ọlọ́run má jọ̀wọ́ olùlẹ̀ bí òkú. Ọba tí ò jẹ́ kí bàbá owó. Ọlọ́run tí ò jẹ́ kí bàbá owó. Kò ní jẹ́ owó olùlẹ̀ bí òkú.
Ọba tó jẹ́ owó lulẹ̀ lórí sátì àgbàdo owó lulẹ̀ lórí. Ọba tí ò jẹ́ kí bàbá owó. Ọba tí ò jẹ́ kí bàbá owó. Ọba tó jẹ́ owó lulẹ̀ lórí. Mo ti mo sì àwọn
Lulẹ̀ bí ògiri. Ọba má jọ̀wọ́ lulẹ̀ bí ògiri.
Mo sì àwọn
Kí bàbá owó. Ọba tí owó lulẹ̀ bí ògiri.
Ó dábàá sọ̀rọ̀ pé ilé borí.
Kò jẹ́ òsè ọ̀nà wípé ọba yóò rí ẹ̀sán orí rẹ̀. Ọba ṣe ọba ṣìkàṣìkà kí ó jẹ́ kí sàníyà àbí sílẹ̀ gbọmọ.
Èèyàn rẹ̀ la fi jù rẹ̀. Èèyàn bí la fi jù rẹ̀ èèyàn bí. Ọlọ́run nìkan ní ọ̀sán kalẹ̀ ìwé o.
Èèyàn rẹ̀ la fi jù rẹ̀ èèyàn bí la fi jù rẹ̀ èèyàn bí. Ọlọ́run nìkan ní kọ̀sán kalẹ̀ bí rẹ̀. Ẹ̀sán kùkú olùwẹ̀jẹ̀ náà.
Ojú bàbá tuntun dẹ́kun lẹ́rọ láàrin wa. Ó wá ṣe níbi wípé káwọn bàbá máa lò lójoojúmọ́. Lórí ẹ̀yìn ló dé sí ọkọ̀ bàbá onímọ̀. Orí ojú bàbá tuntun lẹ́nu àbọ̀ yìí. Gbogbo àwọn tó ń mú bí àṣẹ o, àwọn àbọ̀ tí wọ́n mọ̀ o.
Wọ́n mú bí àṣẹ
Gbogbo rẹ̀ ó tẹ̀lé gbà.
Mustapha tuwa sala tuwa sala Mustapha aláàbí ànábì Mustapha Muhammadu tuwa sala Mustapha tuwa sala Mustapha aláàbí ànábì Mustapha Muhammadu.
Inú ọ̀wẹ́ láwà yìí dédé sọ́kà bàrà ṣùgbọ́n. Àdúgbò bàdé sí ọkà tí ò bá sí tàbí ọlọ́run tó ń bẹ̀ pẹ̀lú mi o. Ayé ọ̀pá tó nínú omi àyíké. Tí ò bá sánú ọlọ́run tó ń bẹ̀ pẹ̀lú mi o. Ayé ọ̀pá tó sí ìgbà àyíké. Àwọn mi wọ́n rí gbà o. Ìbára sí lọ́dún o. Aláwọ̀ ṣe ibi táwa ìgbàṣẹ́ bá wà nìyẹn lọ́dọọdún. Ọpọlọ yẹn tutù nínú ẹ̀rọ, ọpọlọ yẹn tutù nínú ẹ̀rọ, ó jáde dáadáa. Ẹni tó ṣe bíbí yẹn máa ń ṣàdúrà fún. Wọ́n sì ń gbé káàkiri láti ọ̀nà ọmọ tó wà bẹ́ẹ̀. Wọ́n lọ opportunity ni tani mo ti bọ́ sí mọ́tò tó ti lọlé. Ilé ẹ̀bà tó wá ṣùgbọ́n ẹ bá ń ṣàdúrà fún. Ẹ bá sọ fún pé yóò dà fún o. Ẹni yá dà fún o. Kò ní bá a jẹ́ fún iṣẹ́ ọwọ́ ẹ̀. Lókè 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 wàá máa tuntun lójoojúmọ́. Lọ́lá dára bá lọ́lá ara máa ń dá mi ó yẹ kó sílẹ̀. Àwọn ọmọ bàbá Alihamdulilayi, Ọlọ́run ọba dúpẹ́, adúpẹ́ ọdún èyí o, adúpẹ́ ìtọ́ kọjá, adúpẹ́ ìtọ́ bọ̀ o, torí pé tá ò bá gbàgbé lọ́dún tó kọjá. Ogún kòrónà ló gbàyè kan ẹnìkan ò lè jáde rárá o. Adúpẹ́ Ọlọ́run àwa dúpẹ́ o, torí wípé a ti ṣeun tẹ́nìkan máa ṣe. Àgàtúwà a ti ṣeun tóníkà máa ṣe o, àmọ́ ṣá ìdáríjì làwa ń sọ̀rọ̀, àforíjì o làwa ń sọ̀rọ̀, àforíjì làwa ń sọ̀rọ̀. Mo ti túbọ̀ lọ́wọ́ mi o, torí mo dẹ́ṣẹ̀ sọ́dọ̀ ẹ o, ogun ṣùgbọ́n gbá ẹbí kan o, ọtí mímu kò yọ mí lẹ̀ o, àmọ́ ṣá àforíjì làwa ń sọ̀rọ̀, àforíjì ló ṣe rí wa. Mo máa túbọ̀ lọ́wọ́ mi nígbà gbogbo lórí tó kù nínú bí ẹni bá èmi ti túbọ̀ bàbá.
Kò lẹ́wọ̀n ọmọ bàbá yẹn.
Sùúrù àlọ́ mi bá rẹ̀.
Yóò fẹ́ èké ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ mo sọ.
Èmi lára mọ́ sùúrù àlọ́ mi bá rẹ̀.
Àwọn tí wọ́n
Bàbá sàlẹ̀ mi bá rẹ̀.
kò ṣe ń ọ̀tọ̀ọ̀tọ̀.
Aṣíwájú òun ṣe mọ́ bí àdìsá mi sára.
Àwọn tí wà níbọ̀ níbọ̀ ọ̀dẹ́ túra ọ̀dẹ́ túra.
Sára mi mi mi.
Ìsámi ní dọ̀tọ̀tọ̀ lọ́rọ̀ mo sọ.
Abẹ́ kíkà ní yọ̀ọ̀sára. Ọ̀pàdékúnlé kò máa sábà bí ìyá Ọlọ́run.
Lọ́lọ́lọ́. Kéré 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 bí. Kéré kéré
Ọlọ́run alátìlẹyìn ẹ̀dá o. Èmi lára mọ́ àlàyé lọ àṣírí Musa kalẹ̀ lẹ́gbẹ́ o. Musa kalẹ̀ tó ọmọ aláìwá wọ́n ní sábàkà jẹ́ wọ́n pé Ọlọ́run bá òun máa lára látìlẹ́yìn ẹ̀dá o. Ẹ̀ẹ́dẹ̀ Musa kalẹ̀ lẹ́rú o. Gbogbo gàgàgà kì í sọ̀rọ̀ lọ, ó sì wà tí pé kì í ṣe mọ́. Orísun ẹsẹ̀ ibi. Bóyá máa gbọ́ ẹgbẹ́ ká lọ sọ́dọ̀ bàbá àlùmọ́. Àwọn bàbá máa wọ̀ tí bàbá là máa dùn. Wà ṣẹlẹ̀ ọmọ mi táwọn sì ní bàbá wí. Àlùkò àlàó mọ́ta, ṣùgbọ́n àlàó yìí lọ, kò sí ẹbí sára kú. Ìyẹn dẹ́ ìyàwó sílé ẹ̀kọ́ náà bàbá Adéwálé. Ọmọ mi tó bí ẹjẹ́ àgbọ̀n òun ká tó lọ.
Ẹni tó sọ pé owó tẹrù kí wọ́n rí ẹjọ́ lọ lọ́wọ́. Ẹlẹ́dàá ò tí ì délẹ̀ ẹni ẹni mẹ́rù ẹ̀mí jí. Ẹjẹ́ tó fẹ́ orin dè aláìlú ọwọ́ orin sọ. Ẹrù orin sálà òkì ó di ó pẹ́ni tí yóò bá lé. Ilé orin onítọ̀hún dà tó bolúmọ nílẹ̀ sórí ọgbà pàláwọ̀ lára ó bẹ̀. Bóyá kò ní mo gbélé rárá kò rọrọ̀ yóò. Olólùfẹ́ mi ò ọmọ, ọmọ mi lọ́dún ọ̀fẹ́. Ọmọ ọmọdé láì mú ọmọ ẹ̀mí àṣẹ àtọwọ́ lọ́wọ́. Ẹgbẹ́ wá kí bàbá mi. Ṣẹ́rí Princess Zina Platform kí Black Fuji lẹ́yìn jẹ́. Àlàó ọmọ olùjíròrò. Àlàó olówó dúró ọmọ ajínigbé sẹ́rẹ́. Òun bàtà tó ń gbogbo ló mú òkè róró. Olóyè Kúnlé aláìlúwà láwọn nígbà ni wọ́n. Ẹni tó sọ pé orúkọ tẹrù kí wọ́n rí ẹjọ́ lọ lọ́wọ́. Ọlọ́lọ́ èèyàn rí láfi júwe èèyàn rí. Èèyàn bí láfi júwe èèyàn bí. Ọlọ́run nìkan ní kò sóhun tá lè fi wé o. Ẹ̀sán fún irú ẹ̀wọ̀n ni wọ́n fẹ́ jí lọ.
Èèyàn rẹ̀ la fi júwe èèyàn rẹ̀.
Èèyàn bí la fi júwe èèyàn bí o. Ọlọ́run nìkan ní kò sóhun tá lè fi wé o.
Ẹ̀sán
Irú ẹ̀wọ̀n ni wọ́n fẹ́ jẹ́ náà.
Ọlọ́run
Mo wá sọ fún gbogbo àwọn àbúrò mi pátápátá. Ẹ jẹ́ àbọ̀rí kíkọ́ sílẹ̀ fún mi kúlẹ̀ àbáyé gbogbo ìjẹ́ bá ní nínú ẹ̀jẹ̀ máa bá yé bọ́. Òun nìkan ló yarí. Ó sọ pé òun ò ní gbọ́ o. Ẹ̀ẹ́dà tó tún yarí àníyàn máa gbórí ṣùgbọ́n kúndí láti wọ̀ ọ́ máa kọrin sá ọmọ sá ṣe ọmọ Àyìnlá mẹ́ta àmọ́rù ọmọ bàbá Adékúnlé akọrin yẹn lọ́lẹ́ dọ́sàns.
Ẹ̀yin èèyàn ẹja ayọ̀ ẹ̀sùn ọ̀gá Sùlẹ̀mọ́nà tún ti dé, ọmọ ẹgbẹ́ tún ti dé.
Láwù àti báwo fa ìgbọ́dọ̀ ìkùnì mọ́tẹ́gì mọ́tẹ́gì. Aláwù àti báwo fa ìgbọ́dọ̀ ìkùnì mọ́tẹ́gì mọ́tẹ́gì. Aláwù àti báwo fa ìgbọ́dọ̀ ìkùnì mọ́tẹ́gì mọ́tẹ́gì. Bọ̀dá wọlá oníṣẹ́ ńlá òjijì ẹgbẹ́ iṣẹ́ ṣe mọ́.
Kúndí láti wọ̀ ọ́ ká ẹ. Ọmọ sàkàrí ìyá sáré ọ̀rọ̀ sọ ṣe ọmọ ayé lámìta àbọ̀ mi. Ànàbí kan lèmi náà. Ìwé balẹ̀ ọmọ mi ò ṣe. Ó lè torí pé ọjọ́ bàbá àlàyé. Àmọ́ sọ fún gbogbo èèyàn pápọ̀ mi lọ. Èmi mo bí ìbúra ẹ̀ mọ̀ ọmọ ìbúra balẹ̀ èmi ni mo bí. Àkọ́bí ẹ̀mí ni mo ti rẹ̀ lówó lọ́wọ́. Ìbúra balẹ̀ ẹ̀jẹ̀ máa dìgbà òkú lọ. Àwọn eléyìí ẹ̀jẹ̀ dẹ́kunlé sílẹ̀ mọ́nà òkè bàtà náà òṣogbo. Iṣẹ́ òun ní kúlẹ̀ máa rí àgbàbà náà wípé ló ṣẹ́gi. Ìwọ nìkan ló tún máa ṣe ń bí. Tòrótọ́ ti lọ. Ẹjọ́ àwọn nínú ni wọ́n gbàwẹ̀. Ẹjọ́ lọ sínú àwọn nínú ní gbàwẹ̀. Ẹjọ́ lọ sínú àwọn nínú ní gbàwẹ̀. Bóyá báwo ni ìbò balẹ̀ ìbò balẹ̀ o. Ṣẹ̀dá oṣù kan bẹ̀ nínú ọdún kan. Tọ́lọ́wọ́ ọba sáàtì àyọ̀nù sí. Àkọ́kọ́ oṣù yìí ẹ̀ló ń bẹ̀ níbẹ̀ o. Ẹ̀kẹ́jì oṣù yìí àforíjì sáré yẹn. Ẹ̀kẹ́ta oṣù yìí lọ́ba ń sẹ́rú dàmọ́. Ṣáwárí oṣù yìí ẹ̀jẹ̀ ká máa ṣọ́ra o. Ìwà tàbá ń sílẹ̀ gbọ̀ngàn làwọn adé bá. Bàmí.
OPP, OPP,
Ó ṣe dúró lálẹ́ o. Báwo ìṣẹ́jú?
OPP,
Wọ́n dàbí sásà báyà ẹ̀gbọ́n àrùgbó. Oṣù kan gbà nínú ọdún kan. Tọ́lọ́wọ́ àbá sáàtì ẹ̀ṣẹ̀ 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 ẹ̀ṣẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.